Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Hallelujah, hallelujah. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Hallelujah, hallelujah. Mo yìn Ọlọ́run, mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Hallelujah, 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 oh, hallelujah, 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 hallelujah. Bàbá wa àti Ọlọ́run wa, a kí yín ní àárọ̀ yìí. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. A dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá àti ẹṣẹ́ padà sọ́dọ̀ yín. Ọlọ́run, ẹ gba ìyìn wa o. Fún ìbùkún yín, àánú yín, ìfẹ́ yín lórí ayé wa lójoojúmọ́. A kí yín, a gbé yín ga. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ògo ní forúkọ mímọ́ yín, Olúwa. Bí a ti ń jí láàárọ̀ yìí lórúkọ Jésù, ohun tẹ́ ẹ ní fún wa lénìí lórúkọ Jésù, ẹ tú lé wa lórí, ẹ dà lù wá lórúkọ Jésù. Ìfẹ́ ọkàn yín fún wa, ẹ ṣípayá fún wa. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ẹ bùkún fún wa o. A ó mọ̀ yìn yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ òní. Ayọ̀ Ọlọ́run, ìbùkún rẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà rẹ̀ yóò mọ̀ bá gbogbo wa gbé ní orúkọ Jésù. Ní àárọ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ 27 oṣù kejì 2023 là ń rí nínú ìwé Deuteronomy orí 8 ẹsẹ̀ ìkẹta, ìkẹrin àti ìkarùn-ún, èyí tí ó kà báyìí pé ó sì rẹ̀ ọ́ sílẹ̀, ó sì fi ebi pa ọ́, ó sì fi mánà bọ́ ọ tí ìwọ kò mọ̀, bẹ́ẹ̀ ni àwọn bàbá rẹ kò mọ̀, kí o lè mọ̀, kó lè mú ọ mọ̀ pé ènìyàn kò ti pa oúnjẹ nìkan wà láàyè, bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Olúwa jáde ni ènìyàn wà láàyè. Aṣọ rẹ kò gbó mọ́ ọ lára, bẹ́ẹ̀ ni ẹsẹ̀ rẹ kò wú láti 40 ọdún yìí wá. Kí ìwọ kí ó mọ̀ ní ọkàn rẹ pé bí ènìyàn ti bá ọmọ rẹ̀ wí, bẹ́ẹ̀ ni Ọlọ́run, Olúwa Ọlọ́run rẹ ń bá ọ wí. Kí Olúwa kó bùkún fún wa. Ní àárọ̀ yìí, kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa, ó ní ìṣesí Ọlọ́run sí àwọn tó bá gbàgbọ́. Ìṣesí Ọlọ́run sí àwọn èèyàn tó bá gbàgbọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé bí èèyàn bá fi ayé ẹ̀ fún Olúwa, téèyàn gbẹ́kẹ̀lé, tó rìn nínú ìfẹ́ rẹ̀, Ọlọ́run máa ń ṣe gẹ́gẹ́ bí bàbá tí máa ń ṣe sí ọmọ. A lè ṣe àkàwé ìṣesí Ọlọ́run gẹ́gẹ́ bí bàbá ló ti máa ń ṣe sí ọmọ. Lótìtọ́ láti ilẹ̀ bí Ọlọ́run ti pilẹ̀ ṣe dá níyàn, ó dá èèyàn nídàá ọmọ, ó sì dúró nípò bàbá fún èèyàn. Bí Ọlọ́run ti dá Ádámù àti Éfà sínú ọgbà Édẹ́n láti pilẹ̀pilẹ̀, ìdá ọmọ sí bàbá lọ́lọ́run dá yàn. Bẹ́ẹ̀ náà ni ìṣe tọ́lọ́run máa ń ṣe síyàn láti pilẹ̀, ìṣe bàbá sọ́mọ ló máa ń ṣe sí níyàn. Ènìyàn fúnra rẹ̀ ló ta ara rẹ̀ sí ipò òkú ẹrú àti ẹ̀ṣẹ̀. Fúnra ara èèyàn lèèyàn sọ̀rọ̀ ẹ̀ di ẹrú, ẹrú fún ẹ̀ṣẹ̀, ẹrú fún èṣù, fúnra èèyàn ni. Ṣùgbọ́n ìfẹ́ tọ́lọ́run ní síyàn, ìfẹ́ tó tayọ tí ò sí ìfẹnusọ ni Ọlọ́run tó fi ṣètò ìràpadà. Ìràpadà ní láti ra èèyàn kúrò lóko ẹrú, láti sọ èèyàn dọmọ padà, láti mú èèyàn bọ̀ sípò. Nítorí náà, ìṣesí Ọlọ́run sí àwọn tó bá gbà á ní kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa láàárọ̀ yìí. À ń wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta yìí. Ọ̀nà àkọ́kọ́ ni Ọ̀nà ìkọ́ni Ọlọ́run sí àwọn tó bá gbà. Báwo ni Ọlọ́run ṣe máa ń ṣe kọ́ àwọn tó bá gbàgbọ́? Báwo lọ́lọ́run ṣe máa ń kọ́ wọn? Abala ìkejì ni ìfarahàn agbára ìpèsè Ọlọ́run lákòókò ìkọ́ni rẹ̀ fún àwọn tó bá gbà. Ìfarahàn agbára ìpèsè Ọlọ́run lákòókò ìkọ́ni ẹ̀ fún àwọn tó bá gbàgbọ́. Abala ìkẹta ni èrèdí ìkọ́ni Ọlọ́run fún àwọn tó bá gbà. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ọ̀nà ìkọ́ni Ọlọ́run sí àwọn tó bá gbà. Nígbà tí Ọlọ́run, téèyàn bá gba Ọlọ́run gbọ́, téèyàn ronúpìwàdà, tó fayé ẹ̀ fún Kristi, tó sì gbẹ́kẹ̀lé, tó rìn lójú ọ̀nà rẹ̀, àwọn tó bá gbà bẹ́ẹ̀, tó gba Olúwa gbọ́ bẹ́ẹ̀, Ọlọ́run máa ń ní àkókò tó ṣe pé ó máa ń kọ́ wọn. Bí Ọlọ́run sì ti ṣe máa ń kọ́ wọn, ní ìgbà tọ́lọ́run bá fẹ́ kọ́ níyàn, yóò fi ààyè fún àwọn wàhálà kan, yóò fi ààyè fún ìṣòro, yóò fi ààyè fún ìgbóguntì, yóò mọ̀ọ́mọ̀ fún ogun láàyè, ìdààmú, wàhálà yóò fún láàyè. Ní kúkúrú, ìdààmú àti wàhálà ń tó lè lọ́lọ́run fi máa kọ́ yàn. Bẹ́ẹ̀ ni, yóò fún láàyè. Ẹ gbọ́, ó ní ó rẹ̀ ọ́ sílẹ̀. Láti rẹ̀ èèyàn sílẹ̀ kì í ṣe nǹkan tó bára mu. Ó ní ó febi pa ọ́, ṣé ẹ gbọ́, kì í ṣe ní tí ara fẹ́. Ó ní ó fi mánà bọ́ ọ. Mánà èso kò dàbí àmàlà, kò dàbí ẹ̀bà, kò dàbí ní táwọn ọmọ Ísírẹ́lì gan jẹ nígbà wà ní Íjíbítì. Ó ní kí ìwọ kí ó mọ̀, bẹ́ẹ̀ ni, àwọn bàbá tí ìwọ kò mọ̀, ìyẹn ni pé wọn ò jẹ́ rí. Mánà èso oúnjẹ tí máa ń mú kíkùn ọyọ. Bẹ́ẹ̀ ni, bíi bisikíìtì lórí, kì í oúnjẹ fẹ́lẹ́fẹ́lẹ́ ni. Ó ní bẹ́ẹ̀ ni àwọn bàbá rẹ kò mọ̀, kí ìwọ kí ó lè mọ̀ pé ènìyàn kò ti pọ́ oúnjẹ nìkan wà láàyè. Nígbà tí Ọlọ́run bá mú yàn, tó bá fẹ́ kọ́ níyàn, ó lè gba àìní láàyè, ìpọ́njú ó lè gbà láàyè láti fi kọ́ yàn gẹ́gẹ́ bí bàbá tí máa kọ́ ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀nà ìkọ́ni Ọlọ́run nù. Nítorí náà, bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́, bóyá ẹ̀ ń la àwọn nǹkan kan kọjá, Ọlọ́run kì í ṣe pé Ọlọ́run ò fẹ́ yín, ṣùgbọ́n fẹ́ fi nǹkan kan kọ́ yín, torí pé kò sí bí koríko odò, kò sí bó ṣe lè dàgbà láìsí ẹrẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí bí wúrà ti ṣe lè dán láì la iná kọjá. Àwọn nǹkan tí ìkọ́ni Ọlọ́run ọ̀nà rẹ̀ nìyẹn o. Ọlọ́run tẹ̀ ń là kọjá, kò ní ìdí ẹ máa lọ káàkiri káàkiri. Ibi tẹ́ ẹ wà, tẹ́ ti ń gbọ́rọ̀ Ọlọ́run, tẹ́ ti ń gbàdúrà, ibẹ̀ náà ni kẹ́ ẹ dúró sí, kẹ́ ẹ máa tẹ̀síwájú ńbẹ̀. Ọlọ́run ń bẹ pẹ̀lú yín, ó ti dára fún yín. Abala ìkejì, èyí ni ìfarahàn agbára ìpèsè Ọlọ́run lákòókò ìkọ́ni rẹ̀ fún àwọn tó bá gbà á. Ẹ gbọ́, ó ní lákòókò ìkọ́ni, ẹsẹ̀ kẹrin, ó sọ wípé aṣọ rẹ kò gbó mọ́ ọ lára. Bẹ́ẹ̀ ni ẹsẹ̀ rẹ kò wú láti 40 ọdún yìí wá. Ní pé ní àkókò tọ́lọ́run bá ń kọ́ yàn yìí, téèyàn ńlá tó lè kọjá, èèyàn lè má ṣàìsàn, téèyàn ò ní ṣàìsàn, tààrà ó lè kókókó, ogun ò ní borí èèyàn, ó lè gbé pé bákan. Yóò ti ní àwọn ọ̀nà tó ṣe pé Ọlọ́run ó máa gbà fi agbára rẹ̀ hàn láti ràgàbò yàn. Ẹ gbọ́, fún 40 ọdún, 40 ọdún, 40 ọdún, aṣọ ara wọn ò gbó, wọn ò sì lè pààrọ̀ ẹ̀. Kò sì gbó, kò sì sá, bàtà ò jẹ́. Ìfarahàn agbára Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, ó yóò máa rọra pèsè fún yàn díẹ̀díẹ̀, yóò máa rọra pèsè, yóò nípa agbára rẹ̀ lọ́nà tó tayọ òye yàn, yóò máa ràgàbò yàn toró ń kọ́ yàn ni. Bẹ́ẹ̀ ni, ní bí nǹkan ti le tó yẹn, síbẹ̀ yóò máa rọra ṣe àwọn nǹkan kan kéékèèké tó ṣe pé yóò máa fi tù yàn lára, yóò máa fi gáìdì, yóò máa fi ràgàbò ẹ̀mí ènìyàn. Ó ní aṣọ rẹ kò gbó mọ́ ọ lára. Ṣé ó ṣeé ṣe kéèyàn máa wọṣọ fún 40 ọdún, aṣọ kan kó má sì gbó? Ìfarahàn agbára Ọlọ́run lákòókò ìkọ́ni Ọlọ́run fáwọn tó fẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan èèyàn máa ṣe, àwọn nǹkan kò ní rẹ̀, agbára kò ní rẹ̀ rárá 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 rárá. Ó ní bẹ́ẹ̀ ni ẹsẹ̀ rẹ kò wú, aṣọ ò gbó, ẹsẹ̀ ò wú láti 40 ọdún yìí wá. Ìfarahàn agbára Ọlọ́run lákòókò tọ́lọ́run bá ń kọ́yàn nìyẹn. Tọ́lọ́run bá ń kọ́yàn ní àkókò yẹn, yóò máa fi agbára rẹ̀ ràgàbò yàn, yóò máa fi ipá rẹ̀ ràgàbò yàn, yóò sì ojú rẹ̀ ó sì wà lára èèyàn. Even àwọn nǹkan ọmọ Ọlọ́run, ẹni tó bá gbàgbọ́, èèyàn yóò máa la ohun tó lè kọjá o, yóò máa la ìyèrè wò, ìlàkọjá tó lè kọjá. Ṣùgbọ́n nínú ìlàkọjá yẹn, nípa agbára Ọlọ́run àti ìfẹ́ tó ní sí, yóò máa rí ìfarahàn Ọlọ́run pé mo sì wà pẹ̀lú ẹ o, mo sì wà pẹ̀lú ẹ o.
Mo sì wà pẹ̀lú ẹ o. Mo bọ́ sí abala kẹta. Èyí ni èrèdí ìkọ́ni Ọlọ́run fún àwọn tó bá gbà á. Now, Ọlọ́run máa ń gbààyè fún ìdánwò yìí àti wàhálà. Ó máa ń mú yàn láginjù kọjá kó bá a lè kọ́ èèyàn wípé kìí ṣe èèyàn ayé ènìyàn, pé ayé rẹ o, ìwọ tó gbà mí gbọ́, ayé rẹ kò dúró lórí ohun ara. Kéèyàn bá a lè mọ̀ pé ayé òun ò dúró lórí ohun ara. Bẹ́ẹ̀ ni kò sì dúró lórí pé bóyá ìṣe rere nípa tara, ṣùgbọ́n ó dá lórí ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nìkan. Ìgbọràn sí àṣẹ rẹ̀. Ọlọ́run bá ọmọ fi kọ́yàn èrèdí rẹ̀ láti kọ́yàn nígbọràn sí àṣẹ rẹ̀, láti kọ́yàn ní ìrẹ̀lẹ̀, láti kọ́yàn béèyàn ti gbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan, láti mú kéèyàn mọ̀ wípé ayé èèyàn kò dúró lórí nǹkan tara, kò dúró lórí ọgbọ́n orí, kò dúró lórí ìmọ̀ ìwé, ayé èèyàn kò dúró lórí ń tá a ní nípa titara. Ọyọ́ rẹ̀ ọ̀ sílẹ̀ yóò mọ̀ pé èèyàn jẹ́ nǹkan kan, láti kọ́yàn ní ọgbọ́n tiẹ̀, láti kọ́yàn ní ìmọ̀ rẹ̀ àti òye rẹ̀, láti kọ́yàn béèyàn ti gbẹ́kẹ̀lé. Èrèdí rẹ̀ tí Ọlọ́run fi máa ń mú àwọn tó bá gbà á tí fi máa ń kọ́ wọn nípa nǹkan tó lé nìyẹn, láti kọ́ wọn bí èèyàn ti gbàdúrà, bí èèyàn ti ṣẹ́ra, láti fi agbára wọ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni láti fún wọn ní agbára, láti kọ́ wọn bí èèyàn ti faradà tó le àyò, láti kọ́ wọn bí èèyàn ti jà. Bẹ́ẹ̀ ni, torí pé àwọn tó bá gbà wọ́n tó ń dàbí ológun, wọ́n dàbí ológun. Ó ti dára fún yín dádì, mo ló ti dára fún yín bí. Nítorí náà ó ní Ọlọ́run máa ń ṣe gẹ́gẹ́ bí bàbá ti ṣe máa ń ṣe sí ọmọ. Mo gbàdúrà fún yín láàárọ̀ yìí o, mo wí fún yín lórúkọ Jésù ti Násárẹ́tì, ọwọ́ Ọlọ́run tó ti wà lára yín kò ní kúrò lára yín lórúkọ Jésù. Òye ìgbàgbọ́, òye ọ̀nà yìí yóò máa yé yín sí, ẹ ní padà. Májẹ̀mú àti ìpinnu rere Ọlọ́run lórí ayé yín yóò wá sí ìmúṣẹ. Ètò tí Ọlọ́run ní fún ayé yín yóò bẹ̀rẹ̀ sí farahàn lórúkọ Jésù. Ẹ ní já Ọlọ́run kulẹ̀, ẹ ní já Ọlọ́run kulẹ̀. Òye ìfẹ́ Ọlọ́run yóò máa yé yín sí, ayé yín kò ní wà bákan náà. Bẹ́ẹ̀ lórí o lórúkọ Jésù. Láti àárọ̀ yìí lọ, ẹ lọ́ máa tẹ̀wájú. Ẹ̀yin tó ti rẹ̀wẹ̀sì lórúkọ Jésù, ẹ gba ìsọjí. Iná ìsọjí kó wọnú ayé yín, iná ìsọjí kó wọnú ayé yín, iná ìfẹ́ sí Ọlọ́run kó wọnú ayé yín, kó máa jò lórúkọ Jésù, kó máa jò lórúkọ Jésù. Ibi tí Ọlọ́run mú yín lọ, ẹ dìbẹ̀, ẹ ní kú sọ́nà. Bẹ́ẹ̀ lórí Ọlọ́run tó ran àwọn Ísírẹ́lì lọ́wọ́, tó ran Joshua lọ́wọ́, tó ran Kélẹ́bù lọ́wọ́, yóò ran ẹ̀yin náà lọ́wọ́. Ẹ ní kàn mọ́ lórúkọ Jésù. Ẹ ní ṣe lòdì, ẹ ní sọ̀rọ̀ òdì, ẹ ní ṣe bí àwọn kan bí wọ́n ti ṣe ní aginjù. Ó rí bí ó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Àmín.